Ọmọ Nàìjíríà yìí ti há pápákọ̀ òfurufú ilẹ̀ India ni wọ́n ti mú pẹ̀lú egbòogi olóró. Pápákọ̀ òfurufú New Delhi lórílẹ̀‐èdè India làwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè ọ̀hún ti fọwọ́ òfin mú ọmọbìnrin ọmọ orílẹ̀‐èdè wa kan pẹ̀lú egbòogi olóró kokéènì tó gbé wọ orílẹ̀‐èdè ọ̀hún lọ́nà àìtọ́. Aláròyé gbọ́ pé Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kejì ọdún 2024 yìí ní àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè ọ̀hún sọ ọ́ di mímọ̀ pé láti ìlú Addis Ababa lórílẹ̀-èdè Ethiopia ní afurasí ọ̀daràn ọ̀hún ti ń bọ̀. Bó ṣe dé sórílẹ̀-èdè India làwọn aláṣẹ àjọ kan tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀-èdè ọ̀hún fura sí i, tí wọ́n sì pè é sẹ́gbẹ̀ẹ́ kan láti yẹ ẹrù rẹ̀ wò gẹ́gẹ́ bí ìlànà òfin orílẹ̀-èdè wọn. Nínú ọ̀kan lára báàgì ńlá méjì tó wà lọ́wọ́ rẹ̀ ni wọ́n ti rí egbògi olóró kokéènì ọ̀hún tí wọ́n sì gbà á sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìwádìí tí wọ́n ṣe nípa ọ̀daràn ọ̀hún fi hàn gbangba pé ó gbé egbògi olóró kokéènì ọ̀hún wá sórílẹ̀-èdè wọn ni láti wá tà á fáwọn oníbàárà rẹ̀ kan tó wà níbẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ nígbà gbogbo. Àwọn aláṣẹ orílẹ̀-èdè India ti sọ pé lọ́sẹ̀ tó ń bọ̀ yìí làwọn máa fojú ọ̀daràn ọ̀hún balẹ̀ ẹjọ́ kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.